Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I haven't. I haven't Because he would deny.
Why haven't you done it?
You know this man. He does. That is what he actually wanted. He doesn't want me to do it because he wants to have something to say. He wants this whole case to keep going, and he needs to do it because he started this narrative.
Yeah, but you can do it on your own free will. You don't have to wait for
I can't. But I want him to do it. I also want him to do it. Do you know why, mommy? Because I want him to see it himself. You know, I want this case to keep going. If I should go ahead to do a DNA, although my lawyer has said I will do it, but if I should do a personal DNA without his involvement, he will still go out there to manipulate the public that he did not believe it.
Okay, Let's bring the lawyer into this.
Okay.
Now, how do you think she can best handle this thing legally?
Yeah,
And even when it comes to even the defamation of her character, and also this DNA issue, what's the best foot forward for this?
The problem is this: sometimes you doubt what happens In Nigeria.
Blau.
For like that Yomi Fabiyi
Blau.
Hello. Yeah. Good afternoon.
Good afternoon.
I've been following your program for a while now. I'll be positive to all this fight. But I assume you people should create a kind of little community within yourselves. Every group should have a representative. Everybody should just choose one person to represent that group that are fighting for true justice. Then those people come like a panel. I don't know when there is a group of senators, they have some committee that overseeing the senators. I'm just using that as an example. If this idea can be if this idea can be implemented, you will easily find people who will represent each group with their better options or better idea to make this thing go forward.
Hi, my bro. Sigma, Sigma voice, Sigma voice.
But if people continue fighting one another with one issue and the other, believe you me, it's going to deprive people from what you are looking for. Because it is a kind of instigation to deprive everybody from focusing towards the real justice you want. And I've been noticing how people attack Yomi, attack this, attack African TV, all this.
That's what we focus here.
Everybody have one problem or the other. But let's leave the problem aside. All you want lost his son. He might not be in a situation where he can think, sorry, using this language, that he can think uprightly on his own because he is also internally depressed somehow. Because somebody that lost a son and have many things to lose after suffering to bring this child up on his own. Now, you can take example of looking at situation of Asake issue that is coming up to. It's just related to something like this. But thank God those ones are trying to sort things out for themselves. So what I'm just trying to point out now is, please, every group that are fighting for justice should delegate one person that will be representing their groups. They just choose somebody that will represent them. Then you form a committee to focus on what fighting for justice. When you have your delegations that will go and meet the legal people representing Baba or representing the justice for Mohbad, and even the NGOs that are representing the fighting for justice as well. They should all come together, have a meeting, and everybody present his own idea. They should pick from those ideas that will help this issue to go further so that you can get the justice faster.
The more argument is going, the more fight is going up between all groups that are fighting for the true justice, the more distraction that will come up. And this will create longevity of these processes. Mind you, government cannot do otherwise. It's whatever the legal people present for the government that will work upon. And this is an opportunity for the other people that are not really looking for justice to attack and create more rancor in order to divert everybody attention. I will just plead with you, you should understand each other. Let everybody keep personal issue aside. Arifa issue, keep it aside. Baba error, keep it aside. Matter of this, keep it aside. Focus on what is the source of the death of this young man. Even the nurse is compromising, Adura this or that. Insist that these people that are in the house, the major people in the house during this situation should be tackled.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
If it is just three people, tackle those three people to get the point you want to get out from them. The 15 people can never give you the answer to cause a division. Get the nurse, Adura is in the house, the wife is in the house, Darosa knows things about the house, etc. The major points are to be tackled. Stop this diversion of all ideas. It will take people nowhere. Believe me, people are getting fed up. They are going off the issue. And this is what the opponent people are really looking for. The more it delay, the more it get people get fed up from the situation. I don't know if my submission is really making a point. And I want to say something basically about this man called Papariano. It is funny. Many people think he's not fighting for justice. I've listened to him severally. This man is trying to attack every corners that are available. Whether you are wrong, he will attack you in that aspect. If you are right, he will support you. He doesn't want to support one person.
You are very you are very correct. He attacked me without doing anything to him.
So if So if you people are going this way, if you attack, want you to prove yourself right. If you attack Baba, Baba did nothing. People be fighting for that, while other things will be trashed out, will be softer. Then settle amicably. These things will finish. Everybody will go his own way. I believe by so doing, everyone mental health will be really, really saved. You'll be able to take care of yourself, have a sound sleep, and you know this justice has been fought for. We know nobody will be cheated anyhow, nobody will be treated in other way around. Neither you are rich or you are poor. We all have equal, equal right to have justice. This is my only submission. Hope to say something if I get other things.
Thank you very much.
Thank you.
Thank you, the law. Thank you very much. That was good submission. The Papariano you are talking about, he attack anybody. He doesn't care who you are. He attacked. He doesn't have anything to offer the table. All he do is to attack people. Is either you offend him or you don't offend him, he just go for you. That is it. Thank you very much. Ade, Abel Good. Abel Old. Abel Old. Ọmọ. Onílé, báwo ni?
Dáadáa ní sà, ẹ káàsán sà, ẹ kúṣẹ́ sà, ẹ káàsán gbogbo panelists, gbogbo commenters, mo kí yín o, ẹ káàsán, ẹ kúṣẹ́.
Ẹ ti dé padà.
Dáadáa ní sà. Bẹ́ẹ̀ ni sà.
Good one. Good one. Ó kú iṣẹ́, iṣẹ́ kú àtúntò.
Mo kúrò ńbẹ̀ ní alẹ́ àná ní nǹkan bíi 11:30 lálẹ́ ni mo kúrò nílọrin.
Ah.
So mo dẹ̀ dé, yes, mo need láti lọ sí Zone 2 ní 10 o'clock láàárọ̀ yìí. So mo dé ilé padà ní nǹkan bíi, mo dé Berger ní nǹkan bíi 5:30.
So mo kàn ní láti branch ibì kan, freshen up, then kí n lọ sí Zone 2. But bí mo ṣe ń dé Zone 2 láàárọ̀ yẹn sà, ní ẹ̀gbọ́n olóògbé Ọlátúnjí pè. Ó ní òun ti try láti pe Prince Labi, wípé nọ́mbà wọn ò lọ. So èmi náà dẹ̀ try láti pè wọ́n, kò lọ. Mo ti pè wọ́n padà náà bí ẹ̀ẹ̀kan, nọ́mbà wọn ò lọ. So mi ti pè wọ́n lẹ́yìn yẹn. So ó ní àwọn ọlọ́pàá kan pé òun ní àárọ̀ yẹn wípé wọ́n ní láti force headquarter Àbújá làwọn ti wá, pé àwọn wà nílùú Ìlọrin báyìí báyìí, wípé matter yẹn dẹ̀ urgent díẹ̀, pé kóun yọjú sí wọn. Unfortunately, ó ti yọjú sọ̀hún kó tó pè mí. So ibẹ̀ ló wà tó ti ń pè mí pé òun ti pè Prince Labi o, kí ni kóun ṣe? Ó ní kí ni kẹ́ ẹ ṣe báwo, kí náà ní kẹ́ ẹ wá ṣe? Ó ní wọ́n ní káwọn lọ wá pathologist àwọn wá báyìí báyìí ní kíákíá, wípé IG ti summon àwọn, pé káwọn máa bọ̀, torí ẹ̀ làwọn ṣe tètè dé, wípé àwọn ti ready láti lọ ṣe autopsy tí family ń béèrè fún. Mo wá ní no, a lè ṣe autopsy míì. Gbé fóònù fún ó níbẹ̀ gan lòun wà, gbé fóònù fún kan náà àwọn ọlọ́pàá yẹn. Ah, fóònù tí mo fi ń sọ̀rọ̀ yìí ní orúkọ ọlọ́pàá yẹn wà, mí bá dárúkọ ẹ̀. So gbé fóònù fún kan náà àwọn ọlọ́pàá yẹn. Ó gbé fóònù fún níta ló ń sọ̀rọ̀. Mo ní ẹ̀gbọ́n ẹni tó gbé fóònù fún ẹ ló ń sọ̀rọ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ká send representative wa. Mo ní representative wa fún kíni? Ó ní fún autopsy. Mo ní no, ẹ lọ fún wa ní result autopsy eléyìí tẹ́ ẹ ṣe tó wà lọ́wọ́ yín ná. We deserve a copy, give us a copy. Ó ní no, ó ní since tá ti sọ wípé ìyẹn pé fake ni. Mo ní yes, a kàn glance through ẹ̀ níbì kan ni, fake ni, a ní gbà wọlé, but give us our own copy at least to have it in our hand so that we can use it to prove whatsoever we want to prove. Ó ní no, ó ní àní ìdí ẹ̀ náà, pé àní ìdí ẹ̀, pé kí n má worry, pé kí n jẹ́ káwọn ṣe result test mi. Mo ní well, kó bá mi gbé fóònù fún brother mi padà. So wá gbé fóònù fún ẹ̀gbọ́n olóògbé padà. Mo dẹ̀ sọ fún yẹn, mo ní, "Come, my brother, do not write ordinary your name, orúkọ yín ẹ má kọ láì ṣe pé rí lọ́ọ̀yà yín. Tán bá bí yín, nǹkan tí kẹ́ sọ fún wọn nìyẹn. Tán bá ní ẹ kàn kọ orúkọ yín síbí, ẹ sọ fún wọn pé ẹ ní kọ orúkọ kankan síbẹ̀ láì ṣe pé rí lọ́ọ̀yà yín." So mo dẹ̀ sọ fún yín pé kó kúrò ńbẹ̀, kó máa lọlé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. So ó dẹ̀ ní pé òun ti gbọ́. So meanwhile, ẹ jẹ́ yín ti yín ní nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn representative àwọn ọlọ́pàá nìkan ni wọn ò wá sí court lánàá. Àwọn representative ọlọ́pàá nìkan ni wọn ò wá sí court. Lọ́ọ̀yà wa fẹ́ try láti argue ẹ̀ wípé no, káwọn bẹ̀rẹ̀ hearing, torí hearing ló yẹ kó bẹ̀rẹ̀ ní pẹrẹwu lánàá yẹn. But adájọ́ yẹn ní no, pé fair to be fair enough, wọ́n send the letter, òun dẹ̀ need láti honour letter wọn, pé they didn't ask for this before, pé this is their first time tí wọ́n ń béèrè fún, wípé so òun máa ní láti honour wọn. Meanwhile, agbẹjọ́rò wa ń sọ wípé hey, òun mú àwọn ọlọ́pàá pé they are using delaying tactics now sir. Ṣé wá rí wọn, instead kí adájọ́ yẹn wá fún wa ní longer date, ó fún wa ní on the 4th of April láti padà wá. So mo rò wípé wọ́n ti get back sí wọn lórí date tí adájọ́ yẹn fún wọn, wípé kò fún wọn ní longer date rárá, shorter date ló fún wọn o. Ni wọ́n ṣe sáré tẹ ọkọ̀ létí látàbújá lánàá wípé ẹ wá, ẹ jẹ́ káwọn lọ ṣe nǹkan táwọn fẹ́ ṣe. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ ti pé lọ́ọ̀yà, lọ́ọ̀yà náà ní nǹkan tí mo sọ yẹn ní best, wípé tán bá ti nídìí ẹ̀gbọ́n yẹn, kẹ́gbọ́n yẹn pé òun, òun á tẹ̀lé lọ síbẹ̀, nǹkan tán bá fẹ́ sọ kó sọ lójú òun kóun gbọ́. So update lórí case Ọlátúnjí nìyẹn. I'm just giving this on behalf of Prince Labi because mi ti get in touch pẹ̀lú wọn. Thank you, sir.
Expander, kí ló ń ṣẹlẹ̀?
Onílé, ẹ ṣeun gan pẹ̀lú update tẹ give yẹn, and mo like ibi tẹ padà wá parí ọ̀rọ̀ yẹn sí. Ṣe rí ẹ̀gbọ́n olóògbé, ó ń láti mọ̀ pé anytime tí wọ́n bá pe òun first, òun láti kọ́kọ́ pe lọ́ọ̀yà even before Labi or you. Yeah, call the lawyer, then he will call Mr. Labi and probably call you if necessary. Okay, but lawyer ló máa kọ́kọ́ pè first. Lawyer báyìí náà sọ, lawyer á sọ pé kó lọ or níṣó máa bá ẹ ń bẹ̀, or níṣó máa ní kọ́mọ kan pẹ̀lú ẹ ń bẹ̀. Whatever tó bá máa sọ ní anywhere, tí Prince Labi ò bá ti sí around ńbẹ̀, even kí Prince Labi wà around ńbẹ̀ yẹn, wọ́n láti jẹ́ kí lawyer máa tẹ̀lé wọn at all cost before, because even at times if you get to a point Wọ́n lè harass ẹ̀gbọ́n olóògbé, wọ́n lè harass Labi, wọ́n lè harass anybody, but they will never harass the lawyer because wọ́n mọ̀ pé ní yìí ó mọ ohun tó ń sọ. So anytime he should inform the lawyer and others, because lawyer ló máa take a decision, lawyer ló máa lọ court, lawyer ló máa fún wọn ní go ahead of anything. So ẹ jẹ́ kẹ́ni yìí kó mọ̀ yẹn as a first point of call pé anything, kó tó lọ bá àwọn ọlọ́pàá yẹn rárá, ó yẹ kó ti pe lọ́ọ̀yà. Gbàdọ́ ti pé Lábí tí gbogbo ẹ̀ ò lọ anything yẹn, ó yẹ kó kọ́kọ́ pe lọ́ọ̀yà kó tó ṣẹ̀ máa pe anybody. Nǹkan báyìí ni mo gbọ́ o, kí lẹ fẹ́ ká ṣe o? Tí lọ́ọ̀yà bá ní kó níṣò, máa rán yàn wá bá ẹ̀ ń bẹ̀ ọ̀ ìbí náà wá bá ẹ̀ ń bẹ̀, á wá ṣẹ̀ pé Miss Labi, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, mo ti pe lọ́ọ̀yà o, wọ́n ní pé kí nìṣó, wọ́n á bá mi bẹ̀ o. Prince Labi náà dẹ̀ pé lọ́ọ̀yà or you, ẹ̀yin náà dẹ̀ pé lọ́ọ̀yà ẹni ẹ. So lọ́ọ̀yà yẹn náà mọ̀ pé ẹni tóun ní kó níṣó, òun láti lọ because ó ti pe ẹ̀yin tẹ́ ń sanwó fún lọ́ọ̀yà. So ẹ jẹ́ kẹ́ni yẹn mọ̀ yẹn as point of call, kó má kọ́kọ́ lọ bá ọlọ́pàá, because ẹ imagine tó yẹ pé ibi tó ti lọ bá ọlọ́pàá tó wọlé tán ti ní kó sọ fóònù síta, tó dẹ̀ ní kó kọwọ́ bọ̀wé, kí ló máa ṣe? Ó máa kọwọ́ bọ̀wé yẹn nìyà. So kó máa pe lọ́ọ̀yà, kó kọ́kọ́ wà lórí ẹ̀ pé kó tó lọ ṣe anything, kó tó gbégbèsè, kó kọ́kọ́ pe lọ́ọ̀yà. Lẹ́yìn lọ́ọ̀yà, kó pe Prince Labi àbẹ́yìn, kó inform yín. That is the best way to go. So Ọlọ́run ọmọ fi ṣẹ́ṣọ wọn. So that's my submission.
Thank you, sir. Ẹ kú lónìí.
Mr. Onílé, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o. Ẹ kú ọ̀rọ̀ èèyàn expander, ẹ ra sà, ẹ ṣeun sà.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ gbogbo ilé, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ọ. Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀, ẹ kú rìn. God be with you. Thank God for journey mercies. Ṣé rí nǹkan tó expander sọ yẹn is the very right thing láti ṣe. But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try, ká tún try láti reach Prince Labi because obviously ẹ ní láti make a arrangement láti tètè padà. Prince Labi láti, as in láti tètè padà ní April 5th tàbí April 4 lẹ pé kinní yẹn, so that bóyá a day or two before then lẹ máa padà. So ẹ jẹ́ ká try ká reach Labi, bóyá ó mọ̀, bóyá ó pa phone, bóyá ó ní láti rest because wàhálà yẹn náà pọ̀. The man needs to rest. So Ọlọ́run á fún wa ṣe. And then Bọ́lá Láti ti dìde. I also want Bọ́lá Láti onílé mi mọ̀ bí ẹ lè sọ ń pa funds because we need funds for the lawyer right now. Hello, onílé. Onílé ti cut. So I don't know if it's in my place, expander, because àti sanwó fún lọ́ọ̀yà nísìnyí, it's very very important because àwọn owó tí wọ́n ti jẹ sílẹ̀. Hello, ẹ jọ̀ọ́, ṣé gbogbo ilé ń gbọ́ mi? Oh, okay, mo rò pé àwọn èèyàn ò gbọ́ mi ni. Ah, thank you, ẹ ṣé o. So what I'm trying to say is, according to àwọn onílé àti Prince Labi, wọ́n ti nídìí láti fún lọ́ọ̀yà ní owó because appearance tí lọ́ọ̀yà lọ ṣe àti jẹ́ ní owó appearance méjì, owó filing. So ẹ jọ̀ọ́, mo fẹ́ tí Bọ̀dà Láti bá ti padà dé ìjọ tán ti padà sórí seat wọn so that we can see how we are going to start contributing to support the family as it is. Ní ibi tí ọ̀rọ̀ ṣì wà yìí, àti ìyá màmá àti àwọn ọmọ wọn ti wà okay, wọ́n ti wà okay nsìn, as in fún oúnjẹ and everything, but a ní láti ṣe ọ̀rọ̀ bọ́n ṣe máa tún sanwó díẹ̀ fún lọ́ọ̀yà.
Hello, Labi.
Thank you so much, Balikis. 10K cent, Balikis. God bless you.